Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àwọn àṣírí ọ̀rọ̀ tí bàbá yìí tí wọ́n tú jáde nígbà tí àwọn oníròyìn tí wọ́n fi ọ̀rọ̀ wá bàbá yìí lẹ́nu wò, tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú olóyè Bọ̀dé George. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu bàbá yìí gangan fúnra wọn.
Mi ní Ọlábọ̀dé Ìbíyínká George, ọmọ Èkó pàtàkì. Wọ́n fún mi lóyè, oyè náà dẹ̀ jẹ́ oyè ìwúrí láti Ifẹ̀. Torí tí ẹ bá rántí ìgbà Ifẹ̀ Mọdákẹ́kẹ́, ẹ mọ̀ pé ó ti wólù tán. Àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe pọ̀, tó ń wà pọ̀, tó ń ṣe kínní, wọ́n fẹ́ sọ̀lú dahoro. Ah! But nígbà tí governor wọn, Governor Àkàndé lọ sọ́dọ̀ bàbá olórí oko, bàbá Ọbásanjọ́, pé gbà mí o, wọ́n ti sọ̀lú di kò síbi tí ẹni tó olúkà ó tiẹ̀ kí ló ṣe fẹ́ gba wàá jẹ́fẹ̀ wàá lọ sí Mọdákẹ́kẹ́, àbí wàá jẹ́ Mọdákẹ́kẹ́ wàá lọ sífẹ̀, ikú ẹ̀ ló ń wà. Ó dẹ̀ lọ títí títí many years. Bàbá dẹ̀ ní pé Bọ̀dé o, ìwọ ni kó lọ bá wọn wá wọ́n ṣe máa parí ẹ̀. Ọlọ́run dẹ̀ fún wa ṣe. Láti ìgbà yẹn títí dìsìn, àgbọ̀ áwọ̀ kankan bẹ̀ mọ́. Ní Ọọ̀ni àná, wọ́n ní, ah! Wọ́n ní chief, ọmọ Èkó, oyè, wọ́n fún ẹ lóyè kan, fún ẹ lóyè kan o. Wọ́n lóyè yẹn ó ní 15 kìíní kan náà ti jẹ́ gbẹ̀yìn. Kò ní o tiẹ̀, ah! Ó ní atọ̀nà Oòduà. Ó ní atọ̀nà Oòduà. Bàbá níyẹn lòun máa fún mi o. Ah! Èmi ò tiẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá fún mi ní oyè yẹn, àwọn ọmọ ẹgbẹ́ wa àtàwọn ọ̀rẹ́ mi tó jẹ́ láti Ọ̀ṣun, wọ́n ní mi ò mọ̀ túmọ̀ nǹkan tí bàbá fún mi ni. Mo ní kí ni? Ah! Wọ́n ní wọ́n sọ lóyìnbó pé the pathfinder of our progenitor. Ó yẹ kí yẹn yé mi pé ìwọ ló máa gbé tí Odùduwà bá ń bọ̀, ìwọ ló máa máa gbé iná síwájú ẹ̀ láti máa rìn. Oyè ńlá ni. Láti ìgbà yẹn, èmi náà wá ronú pé ah! Ṣé ìgbà tán bí mi mo rò pé oyè kan wà tí ó atọ̀nà Oòduà. It's priceless. And so in everything that I do, tíbikíbi tí n bá gbẹ́sẹ̀ láti lọ, mi ò gbọdọ̀ dalẹ̀ Yorùbá. Torí ìwọ tó bá jẹ́ atọ̀nà fún Oòduà, Odùduwà, ìwọ ló máa tún wá ṣẹ̀ṣẹ̀ gbé. O rí pé ìyà tó lù ẹ́ jẹ kò ní kúrò ńlẹ̀. But Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ̀rù òbodò, ẹ̀rù òbodò. Torí bí n ṣe sọ, tá bá sọ, àkú. Èmi náà láìpẹ́ màá di 80. Olódùmarè dẹ̀ sọ fún wa pé three scores and ten lòún guarantee wa. 70 years ni. Ṣé láti 70 tó ti ń lọ, ìjọ́kíjọ́ tó ti ń mí, tó ń jí, tó ń sùn, tó ń jí, tó ń lọ, tó ń bọ̀. Grace Olódùmarè ni. Torí gbogbo wa yẹn láti wà ní departure lounge. Anytime ló lè pe flight ẹ pé ilé yá o. Kò dẹ̀ tí áńgẹ́lì Michael bá dẹ̀ ti dé pé ó yá o, kò ní jọ fún mi ní 2 minutes, fún mi ní 1 second. Kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀, Olúwa ẹ lọ nìyẹn o. So ṣe eré o, ṣe eré o. Let's mentor the children. Let's tell them the truth of our past. Káwọn náà lè Fi ṣe àríkọ́gbọ́n, because ẹni tó bá tí ò bá mọ̀ nípa ìpínlẹ̀ ẹ̀, a máa rí bọ́ lọ, a máa rí bọ́ ni, a máa rí bọ́ ni. But tó bá, if you learn and you appreciate the history of the past, that would make sure you avoid the pitfalls in the future.